Káàsán, ìròyìn àpapọ̀ ló ń dé sétígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé pẹ̀lú àǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri. Lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe kẹ́ ẹ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níléeṣẹ́ BGI TV nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Àwọn aṣèkọlù ti ní kí àwọn abúlé mẹ́sàn-án tó wà ní ìpínlẹ̀ Zamfara kí wọ́n sanwó tó tó mílíọ̀nù 24 tàbí káwọn ṣe ìkọlù sí wọn. Bákan náà ni Arẹ́gbẹ́ṣọlá ti sọ fún àwọn tí wọ́n ń ṣọ́ ọgbà ẹ̀wọ̀n wípé ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe ìkọlù sí àwọn ọgbà ẹ̀wọ̀n, wọn ò gbọ́dọ̀ jẹ́ kó wà láàyè. Ìgbẹ́jọ́ Nnamdi Kanu ni wọ́n ti sún síwájú bó ti kọ̀ tí ò gba àwọn ẹ̀sùn tuntun tí wọ́n fi kàn án. Òjùdú ti ní Tinubu ò mọ̀ kankan nípa àṣeyọrí òun, fún ìdí eléyìí òun ò ní ṣe àtìlẹ́yìn fún èròǹgbà rẹ̀. Àwọn aṣèkọlù nínú aṣọ àwọn ọmọ ológun ni wọ́n jí àwọn àlejò ìgbéyàwó méje gbé ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n sì béèrè fún owó tó tó mílíọ̀nù lọ́nà 60 owó náírà. Lórí ọ̀rọ̀ Nnamdi Kanu, àjọ DSS àti àwọn ọlọ́pàá ni wọ́n hu ìwà kò tọ́ tí wọ́n sì tún lé àwọn akọ̀ròyìn jọ. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Kò dín ní àwọn agbègbè mẹ́sàn-án ní ìjọba ìbílẹ̀ Bukkuyum ní ìpínlẹ̀ Zamfara tí àwọn aṣèkọlù ti ní kí wọ́n sanwó orí onídandan owó tó tó mílíọ̀nù 24 owó náírà tàbí kí àwọn ṣèkọlù sí àwọn agbègbè náà. Gẹ́gẹ́ bí ẹni tọ́rọ̀ náà ṣojú ló ní àwọn aṣèkọlù ọ̀hún ni wọ́n retí kí àwọn agbègbè náà san owó tó wà láàrin ẹgbẹ̀rún lọ́nà 500 owó náírà àti mílíọ̀nù 5 owó náírà. Bákan náà nìròyìn fi lé ní wípé wọ́n ti àwọn agbègbè ọ̀hún ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wá ọ̀nà tí wọ́n fi sanwó fún àwọn aṣèkọlù ọ̀hún, bó tilẹ̀ jẹ́ wípé àwọn abúlé ọ̀hún ni wọ́n ní àkọ́ránṣẹ́ tó wáyé látọwọ́ àwọn aṣèkọlù náà ló ti dé ọ̀dọ̀ àwọn ìlú tọ́rọ̀ kàn látọwọ́ àwọn kan tí wọ́n jí gbé tí wọ́n sì ti gbàyọ̀ǹda báyìí. Gẹ́gẹ́ bí ẹni tọ́rọ̀ náà ṣojú ló ní àwọn abúlé ọ̀hún náà ní abúlé Yangama, Tungagebe, Waha Ise, àwọn abúlé Gangara àti àwọn abúlé yòókù tó wà nítòsí ẹ̀. Àwọn aṣèkọlù ọ̀hún ni wọ́n ní ọjọ́ 10 sẹ́yìn ni wọ́n dúró nínú igbó Gando tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní dọdẹ bí wọ́n ti ṣe ìkọlù sí àwọn agbègbè méje ọ̀hún láwọn ìjọba ìbílẹ̀ náà. Bákan náà ni wọ́n pa ogunlọ́gọ̀ àwọn ará ìlú tí wọ́n sì tún kó àwọn màálùú tí wọ́n dín díẹ̀ ní 7,000. Púpọ̀ nínú àwọn adarí agbègbè ọ̀hún tí wọ́n gba àkọ́ránṣẹ́ náà láti ọwọ́ àwọn aṣèkọlù ni wọ́n ti fi ọ̀rọ̀ náà tó àwọn aláṣẹ létí, ṣùgbọ́n tí kò tíì sí ọ̀rọ̀ kankan tàbí èsì kankan látẹnu àwọn aláṣẹ tí wọ́n fi ọ̀rọ̀ náà tó létí. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ abẹ́lé, Rauf Arẹ́gbẹ́ṣọlá, ti pàṣẹ wípé gbogbo ìkọlù tó bá wáyé ní ọgbà àtúnṣe ti Agodi nìbàdàn ni wọ́n gbọ́dọ̀ wá ọ̀nà láti pọwọ́ ẹ̀ pẹ̀lú gbogbo akitiyan wọn láì sì dá ẹnikẹ́ni sí. Bákan náà ló pàṣẹ wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní wó gbogbo àwọn ilé ìtajà àti àwọn ilé ìgbé tó yí àwọn ọgbà àtúnṣe náà ká ní olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ láti rí wípé ọ̀rọ̀ ààbò àwọn ọgbà àtúnṣe náà ló múnádóko. Arẹ́gbẹ́ṣọlá ló sọ̀rọ̀ àṣẹ yìí nígbà tó ń bá àwọn òṣìṣẹ́ sọ̀rọ̀ ní ọgbà ìsọdàtúnbí ọ̀hún nígbà tó ń ṣe àbẹ̀wò àti àfojúsùn ní àwọn ọgbà náà ní ọjọ́ Ajé. Gbogbo àwọn ilégbèé àti àwọn ilé ìtajà tó wà lágbègbè ọ̀hún tó tó 50 mítà láti ẹnu ọ̀nà ti ọgbà ìtúnṣe ti Agodi ni wọ́n gbọ́dọ̀ di wíwó ní ojú ẹsẹ̀, nítorí ó jẹ́ ọgbà tó léwu fún ẹnikẹ́ni tí wọ́n bá ké sí. Fún ìdí eléyìí ló ní ẹnikẹ́ni tó bá fẹ́ gbìyànjú láti ṣe ìkọlù sí ọgbà náà ni wọ́n gbọ́dọ̀ rí wípé wọ́n mú balẹ̀ tí kò sì gbọ́dọ̀ tún gbé láti sọ ohun tí ojú rẹ̀ bá tó. Bákan náà ló ní gbogbo ojúṣe àwọn òṣìṣẹ́ tó jẹ́ bí ẹ̀ṣọ́ aṣọ́bodè tó wà níbẹ̀ àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ní kí wọ́n rí wípé wọ́n dáàbò bo ọgbà àtúnṣe náà láti má ṣe jẹ́ kí ìkọlù kankan wáyé. Bákan náà ló ní kí gbogbo wọn kí wọ́n rí wípé wọ́n wà lójúfò, kí wọ́n má sì ṣe dára nù láti rí pé gbogbo ìkọlù tó bá fẹ́ wáyé ní kí wọ́n gbọ́dọ̀ rí wípé wọ́n pọ̀wọ́ ẹ̀, pàápàá nígbà tí ó bá jẹ́ bí ọwọ́ alẹ́ mọ́ òru. Bákan náà ni alákòóso ọ̀hún tó rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn òṣìṣẹ́ ńbẹ̀ láti lo ọgbọ́n ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n mọ̀ láti rí wípé wọ́n mọ̀ bí wọ́n ṣe pọ̀wọ́ irúfẹ́ ìkọlù bẹ́ẹ̀ tàbí ẹnikẹ́ni tó bá fẹ́ wá láti kọlu ọgbà náà láìsí rí wípé ó rí iṣẹ́ náà ṣe.
Ìgbẹ́jọ́ aṣáájú àjọ tó ń jà fún ìdásílẹ̀ ilẹ̀ ti Biafra, ìyẹn àjọ IPOB, ìyún Nnamdi Kanu náà ló ti di wípé wáyé ní ọjọ́ Ìṣẹ́gun, tí wọ́n sì dá dúró látàrí bó ti kọ àwọn ẹ̀sùn míì tí wọ́n gbé wá síwájú ẹ̀ látẹnu ìjọba àpapọ̀. Ìjọba àpapọ̀ náà ló ti fi ẹ̀sùn míì kàn nípa ẹ̀sùn tó jẹ mọ́ ìgbésùnmọ̀mí lẹ́yìn tí wọ́n sì fi kan aṣáájú àjọ IPOB tó wà ní àtìmọ́lé wọn níwájú ilé-ẹjọ́ gíga àpapọ̀ ní ọjọ́ Ajé. Tó ń tẹnu ẹ̀ náà ló di wípé àwọn ẹ̀sùn oníga 7 míì tí wọ́n fi kàn òun náà ló wá di wípé ó fi kún, tó sì sọ àwọn ẹ̀sùn náà di 15. Àmọ́ lákòókò ìgbẹ́jọ́ ọ̀hún tó wáyé ní ọjọ́ Ìṣẹ́gun, pẹ̀lú bó ti di wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò tó pọ̀ náà ló wà ńbẹ̀, Kanu kọ̀ gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án, tó sì ní kò jẹ́ òótọ́. Ilé ẹjọ́ náà ni wọ́n wá ní wípé wọ́n túbọ̀ tún jó ìjókòó náà dúró títí di ìgbà tí wọ́n fi gbọ́ ẹ̀bẹ̀ rẹ̀ léyìí tí wọ́n sì ti sún ìgbẹ́jọ́ ọ̀hún síwájú báyìí kó tó di wípé wọ́n mọ ohun tí wọ́n ṣe nípa ọ̀rọ̀ àti ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí aláṣẹ lórí ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ òṣèlú, Babafẹ́mi Òjòdú, ló ti ní òun ò ní gbárùkù ti èròǹgbà dídíje du ipò ààrẹ ti aṣáájú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ìyẹn Bọ́lá Tinubu. Òjòdú ló sọ̀rọ̀ síwájú wípé Tinubu kọ́ ló sọ ọ́ ló fún òun ní àṣeyọrí tòun, àbó ti di wípé òun wulẹ̀ ti ní àwọn àṣeyọrí tòun kóun tó pàdé gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ni aṣòfin tẹ́lẹ̀ rí ọ̀hún nínú àtẹ̀jáde kan ló ní ohun tó bá wo èèyàn lẹ́ka òṣèlú òun náà kọ́ ló túmọ̀ sí wípé àwọn dalẹ̀ ara wọn. Òjòdú tó ń léwájú ìpolongo fún igbákejì aláṣẹ, ìyẹn Yẹmí Ọ̀ṣínbàjò, láti jẹ́ ààrẹ eléyìí tó ń bọ̀ ló ní òun ó tẹ̀síwájú láti máa tẹ̀lé ẹ̀rí ọkàn òun, ló sì ní èròǹgbà ẹnikẹ́ni tó bá ní ṣe pẹ̀lú Tinubu àti ẹnikẹ́ni tí kò bá fẹ́ gba dídíje dupò rẹ̀ kò túmọ̀ sí wípé onítọ̀hún dalẹ̀, ṣùgbọ́n oníkálukú náà ló láǹfààní láti tẹ̀lé èròǹgbà àti ìgbàgbọ́ rẹ̀, nítorí pé kó tó di wípé oníkálukú àwọn tó pàdé ni wọ́n ti jẹ ohun tí wọ́n fẹ́ jẹ. Fún ìdí eléyìí ló ní owó oníkọ̀ọ́kọ́ ṣe láti gbárùkù ti Tinubu fún dídíje du ipò ààrẹ, tó sì jẹ́ wípé Tinubu náà kọ́ ló ní ọwọ́ sí àṣeyọrí àti ohun gbogbo tí òun dà lọ́jọ́ òní. Àwọn ọmọ ológun kan tí wọ́n kó ohun ìjà olóró ṣọ́ra tí wọ́n sì wọ aṣọ àwọn kan tí wọ́n jẹ́ jàǹdùkú tí wọ́n kó ohun ìjà olóró sára tí wọ́n sì wọṣọ àwọn ọmọ ológun ni wọ́n ti jí àwọn méje kan gbé tí wọ́n jẹ́ àlejò ìgbéyàwó ní apá Ìsàrà ní ìpínlẹ̀ Ògùn ní ojú òpópónà Èkó síbàdàn. Bákan náà ni wọ́n ní àwọn wọ̀nyí ni wọ́n lọ síbi ìgbéyàwó kan ní Ìbàdàn tí ṣolúlu ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọjọ́ Àbámẹ́ta, tí wọ́n sì ń padà bọ̀ lọ sí ilé wọn ní ìlú Èkó ní ọjọ́ Àìkú, kó tó di wípé ọ̀kan nínú àwọn ọkọ̀ tí ó ń gbé wọn lọ ṣàdédé takú sójú ọ̀nà. Ọ̀kan nínú àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú ẹ̀, Fọláhàn Akínṣọlá, tó sọ̀rọ̀ ní ọjọ́ Ajé ló ní àwọn gbìyànjú láti wọ́ ọkọ̀ tó bàjẹ́ náà kúrò lójú òpópónà kó tó di wípé àwọn ajínigbé náà ṣọṣẹ́ wọn. Ó ní ibi ìgbéyàwó náà tí àwọn lọ làwọn sì fi dúró sí ilé ìtura títí di ọjọ́ Àìkú kó tó di wípé àwọn gbéra ní nǹkan bíi aago 5 ìdájí. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ náà ló di wípé ọkọ̀ mẹ́ta ni wọ́n gbé tí wọ́n sì tẹ̀lé ara wọn. Àmọ́ níbi tó ti di wípé ọkọ̀ kan gbìyànjú láti ṣáájú ọkọ̀ tó wà níwájú wọn ni wọ́n ti tàsé, tí wọ́n dẹ̀ gbìyànjú láti padà sẹ́yìn láti lọ wá àwọn ọkọ̀ yòókù. Nígbà tí wọ́n dẹ̀ bá ọ̀nà ni wọ́n rí ọkọ̀ òun níbi tó dúró sí. Ibi táwọn dẹ̀ ń gbìyànjú láti gé okùn kí wọ́n lè fi wọ́ ọkọ̀ wọn kúrò lọ́nà ni àwọn rí àwọn mẹ́rin kan tí wọ́n jáde láti inú igbó tí wọ́n sì jí méje nínú àwọn gbé. Wọ́n ní nínú àwọn méje tí wọ́n jí gbé, Akínṣọlá ní mẹ́ta nínú wọn ni wọ́n yọ̀ǹda bí àwọn jàǹdùkú náà ṣe ní kí àwọn lọ wá owó tó tó mílíọ̀nù lọ́nà 60 owó náírà kí wọ́n lè fi gba ìyọ̀ǹda tó kù sílẹ̀. Ó fi kún pé àwọn ajínigbé ọ̀hún ni wọ́n wọṣọ àwọn ọmọ ológun tí wọ́n sì pàṣẹ fún àwọn láti wọ inú igbó. Wọ́n ní wọ́n ju mẹ́rin lọ, bó ti di wípé púpọ̀ nínú wọn náà ló farasin sínú igbó ọ̀hún. Bẹ́ẹ̀ náà ni wọ́n sì gba àwọn ohun ìní wọn kan lọ tí wọ́n sì dá àwọn díẹ̀ sílẹ̀ nínú wọn. Léyìí tó sì ní kí wọ́n lọ wá mílíọ̀nù 15 fún ọ̀kọ̀ọ̀kan nínú àwọn mẹ́rin tó kù, tó sì jẹ́ mílíọ̀nù lọ́nà 60 owó náírà. Kó tó di wípé àwọn gba ìyọ̀ǹda làwọn ti pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti 911. Nígbà tí wọ́n sì ń gbìyànjú láti padà lọ sí Ìbàdàn làwọn sọ fún àwọn ọlọ́pàá tí àwọn bá, ṣùgbọ́n tí wọn ò dá àwọn lóhùn, tí wọ́n sì darí àwọn lọ sí ọ̀gá ọlọ́pàá sí àgọ́ ọlọ́pàá ní ibòmíì. Nígbà tí wọ́n sì fi débẹ̀ ni wọ́n rí wípé àwọn ọlọ́pàá bíi 25 ni wọ́n bá níbi tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, ṣùgbọ́n tí àwọn ajínigbé náà ti ń fi àwọn fọ́nrán ẹ̀ dúnkokò hàn wọ́n nípa àwọn èèyàn wọn tó wà ní àkàtà wọn. Léyìí táwọn sì ti gbìyànjú láti wọ owó tó tó mílíọ̀nù lọ́nà 60 owó náírà kó tó di wípé wọ́n gba ìyọ̀ǹda àwọn èèyàn wọn tó wà ní àkàtà àwọn ajínigbé.
Ẹ̀ka àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ àti ti àjọ ẹ̀ka ọlọ́pàá ni wọ́n tún ti fi agbára hàn báyìí nípa wíwu ìwà kò tọ́ sí àwọn akọ̀ròyìnjọ tí wọ́n sì lé wọn kúrò ní ilé ẹjọ́ gíga àpapọ̀ nígbà tí wọ́n gbìyànjú láti mú ohun tó ṣẹlẹ̀ lórí ìgbẹ́jọ́ Nnamdi Kanu, léyìí tó jẹ́ aṣáájú àjọ Biafra. Púpọ̀ nínú àwọn agbẹjọ́rò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n péjú péjọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, ṣùgbọ́n tí àwọn tí wọ́n jẹ́ àjọ DSS àti àjọ ọlọ́pàá tí wọ́n lé àwọn akọ̀ròyìnjọ àti àwọn akọ̀ròyìn sílẹ̀ níbi ilé ẹjọ́ ọ̀hún lẹ́yìn ìgbà tí wọ́n gbìyànjú láti mú ohun tó ṣẹlẹ̀ lórí ìgbẹ́jọ́ Nnamdi Kanu àti láti mọ ìgbẹ́jọ́ lẹ́jọ́ tó fi mọ́ ohun tí yóò ṣẹlẹ̀ lórí ìgbẹ́jọ́ náà. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ ilé wa fún ti àkókò yìí, ṣùgbọ́n ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé àwọn aṣèkọlù ni wọ́n ti ní kí àwọn abúlé mẹ́sàn-án kan ní ìpínlẹ̀ Zamfara kí wọ́n sanwó tó tó mílíọ̀nù 24 owó náírà tàbí kí àwọn ṣe ìkọlù sí wọn. Bákan náà la mú wá sétí ìgbọ́ yín pé Arẹ́gbẹ́ṣọlá ló sọ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ti ọgbà ẹ̀wọ̀n wípé ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe ìkọlù sí ọgbà ẹ̀wọ̀n ọ̀hún ni kí wọ́n rí i pé wọ́n fi ẹ̀yìn ẹ̀ balẹ̀. Bákan náà ni àtúnmúwá sétí ìgbọ́ yín pé ìgbẹ́jọ́ Nnamdi Kanu ni wọ́n ti sún síwájú, wọ́n ti kọ àwọn ẹ̀sùn tuntun eléyìí tí wọ́n fi kàn án. Òjùdú ti fi ọ̀rọ̀ léde pé Tinubu kọ́ ló sọ òun dẹni tí òun dà, fún ìdí eléyìí òun ò ní gbárùkù ti èròǹgbà rẹ̀ láti díje du ipò ààrẹ. Báyìí bẹ́ẹ̀ kan náà làwọn aṣẹ́tì gbọ́ yín pé àwọn jàǹdùkú tí wọ́n kó sí aṣọ àwọn ọmọ ológun ni wọ́n jí àwọn àlejò ìgbéyàwó tí wọ́n tó méje gbé ní ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì béèrè owó tó tó mílíọ̀nù lọ́nà 60 owó náírà. Lórí ọ̀rọ̀ Nnamdi Kanu, àjọ DSS àtàwọn ọlọ́pàá ni wọ́n hu ìwà kò tọ́ sí àwọn akọ̀ròyìnjọ tí wọ́n sì lé wọn dànù. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri. Lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ ẹ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Títí ìrọ̀lẹ́ tá ó tún pàdé lórí ìròyìn àgbáyé, èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ káàsán.